So it's going to be a long list anyway. So let me start. So when we were on that call, and he said, Mr. Muyiwa said that if they take Liam's name, he said if they take Liam's name, or if they, sorry, if they go and roll Oku Mohbad, that is going to affect Liam. And we're like, okay. Then he now said that, but then there is another thing. So he said that they contacted an herbalist at Ijebu-Ode. Ijebu, you know, Ijebu people are very good in jazz. You know, Ijebu people are very good in jazz. They contacted an herbalist, someone from Ijebu-Ode, and many, many names were submitted. Please keep tapping, keep tapping. If my network is not is good or is bad, let me know, please. So they submitted names. So in as much as they do not want anything to happen to Liam, because he feels, according to him, according to Mr. Muyiwa, said that if they go and roll Oku, I don't even know what is roll Oku in English anyway. If they go like evoke, you know, the spirit of Mohbad, that is going to affect Liam. He said that point about. Like I said, you know, me, I'm not a fan of people recording, you know, conversations and all of those things. I'm not a fan of that. I don't do that. No matter how you are to me, I don't do that. I don't record conversations. And like I said, we're on a four-way call. Now, one of the person that was there, I think I'm going to mention that person. Now, the reason why Mr. Muyiwa said this was when that one person dropped, he never wanted to share this in front of people, in front of, like, you know, the four of us. One of them doesn't want to. So when that person dropped, that was when he made mention of all of those things. And now, I have to transfer the phone I'm using is my phone. I have to like get, you know, have transfer some of those stuff to this phone, so I'll be able to like post it and, you know, read out the names to you all. All right. So he now said that, you know, that they said Mr. Muyiwa is a pastor. There are two things I know about Muyiwa. There are two things I know about him. One of it, I know this is one aspect is what I'm just trying to say right now. The other one, I'm going to release it later, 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 later. You know. So, can you see this? Can you see? I believe many of you, you know what, when you see some kind of jazz and all of those things, you will know what it is meant for, you know. You will know what it's meant for and all of those things. Now, can you see? Can you see clearly? You can see that somebody is holding that key and snapping it. So, that is that. I am not laying molly that will come and say this, that, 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 blah, blah, blah. I'm not laying molly. I'm going to show you everything. And I'm going to play a voice note. That is one. This is the other side. This is the other side of the first one I showed you. Maybe this is another one. This is another one. Are you seeing? This is another one. Oh, I don't want. Okay. This is another one. Are you seeing? This particular one I am showing you is a video. It's a video. This particular one I'm showing is a video. And I'm going to play the video. Now, is forwarded. He was the one that, like I said, you know, I said that he sent it. He was the one that sent it. He was the one that sent it. You know, it was, you know, okay, this was, okay, let me be truthful here. This was how he sent it. He sent it through One of those persons that we were on call with, and he distributed it to us. Sent one of those people, and so like I said, we're on a four-way call. And you will see that two people names were mentioned in this video. This is not the list though. There's a list that came with all of these things I'm talking to about. There's the list that came with it. There's a list. I'm going to read that list and I'm going to show you the list. So let me play this particular video. You know, like I said that this is a video. So let me play it. Can you hear?
Má dán wò ni o.
It's in Yoruba language.
Ogun tó ta o.
It's in Yoruba.
Tó bá ta ó ń lọ nìyẹn o.
If you can hear, let me know.
Ikú lẹ́ni máa fi dá o. Lèpè ní o, ẹni bá ṣépè fún ẹ, jẹ́ máa wòran, má bá sọ̀rọ̀, má sọ̀rọ̀ kan fún o. Ẹ Kaduna eléyìí lọ báyìí, àwọn ará Kaduna ló ní, ará Haúsá Kaduna ló ní. Àṣà abẹ́nú gọ̀ǹgọ̀.
Please take note of the voice. Take note of the voice of this person. Take note of the voice of this person.
Ló pé dànù. Wọn ò bí wọn dá.
You can see his video is playing.
Kọ̀mándà ni ẹ kọ̀mándà ó ṣe wòye adáyé lóhùn. Tẹ́sí rí. Wọn dá, wọ́n máa wọ, wọ́n máa rìn wọ́n gbó lọ ni o. Kọ̀mándà ni ẹ kọ̀mándà ó ṣe wòye adáyé lóhùn. Tẹ́sí rí. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ lélẹ̀. Ìyàwó ẹ̀ lélẹ̀. Mi gbọ́dọ̀ sọ fún iṣẹ́ tó ń ṣe. Ó dìgbà tẹ́ tó bá gbà ẹni ẹnìkan lọ́mọ ẹ̀ tó ń ṣe lórí ẹ̀. Ẹlòmíì ò gbọ́dọ̀ mọ̀. Ìyàwó ẹ̀ ni. Wọ́n jọ wà pọ̀ ni. Ọkọ ní ìyàwó ni o. Má dán wò ni o. Má dán wò pẹ́rẹ́ ó ń lọ nìyẹn o. Ẹni ò láyé mọ́ o. Àṣẹlẹ̀ ń wòye o.
I'm playing again.
Má dán wò ni o. Ìwọ́kùn tó ta o. Tó bá ta ó ń lọ nìyẹn o. Ikú lẹ́yìn máa fi dá o. Lèpè ní o, ẹni bá ṣépè fún ẹ, jẹ́ máa wòran, má bá sọ̀rọ̀, má sọ̀rọ̀ kan fún o. Ẹ Kaduna eléyìí lọ báyìí, àwọn ará Kaduna ló ní, ará Haúsá Kaduna ló ní. Àṣà abẹ́nú gọ̀ǹgọ̀ ló pé dànù. Wọn ò bí wọn dá. Wọ́n máa wọ, wọ́n máa rìn wọ́n gbó lọ ni o. Kọ̀mándà ni ẹ kọ̀mándà ó ṣe wòye adáyín lóhùn. Tẹ́sí rí. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ lélẹ̀. Ìyàwó ẹ̀ lélẹ̀. Mi gbọ́dọ̀ sọ fún iṣẹ́ tó ń ṣe. Ó dìgbà tẹ́ tó bá gbà ẹni ẹnìkan lọ́mọ ẹ̀ tó ń ṣe lórí ẹ̀. Ẹlòmíì ò gbọ́dọ̀ mọ̀. Ìyàwó ẹ̀ ni. Wọ́n jọ wà pọ̀ ni. Ọkọ ní ìyàwó ni o. Má dán wò ni o. Má dán wò pẹ́rẹ́ ó ń lọ nìyẹn o. Ẹni ẹ̀ láyé mọ́ o.
Okay, so that is for that. Okay, so before I read out the names, I'll play another voice. Now, this particular voice was sent to the person that contracted this man, who is Mr. Muyiwa, and Bukky Jesse, that contracted this man. So I'm going to play another voice notes. This is not video, it's just voice notes. So I will start with this. And I think one of those names were mentioned. So now, this is it. With what we are playing now, you people will now, you deduce, you can deduce whoever that that particular thing is applicable to. Now, remember that names were sent to accompany what I am playing. Okay? So let me play a voice note.
Okay, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That one one yẹn, ilé ìwé yẹn àti Ibrahim.
Did you hear the name? Should I play again?
Okay, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That one one yẹn, ilé ìwé yẹn àti Ibrahim Akílò ń jẹ́. Àwọn méjì yẹn wọ́n fi síwájú ọ̀dọ́ ní ọ̀dọ́.
Did you hear?
You heard one person's name and there's another name that was called again. Now, who is that second person's name? You know it. Now, is the voice, is it the same or different? Like I said, take note of this voice. So it's not as if maybe it is a different voice that was being played. I hope the voice of that video is the same thing with that voice that played. Before they will say it's AI. This is not AI. Let me play.
Ok, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That number one yẹn, ilé Wùmí yẹn àti Ibrahim Akílò ń jẹ́. Àwọn méjì yẹn wọ́n fi síwájú ọ̀dọ́ ní ọ̀dọ́ wọn ní kí àwọn àgbà wọlé. Ẹ̀rẹ́bọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ nǹkan kàtẹ́nu wọn ẹ̀bọ̀n mẹ́rin orúkọ wọ́n.
He said eléyìí yẹn, Wùmí àti Ibrahim, kí ló pè dá wípé ọ̀dọ̀ wọn ni kinní yẹn máa gbà wọlé, which means what they have done, it is that thing will pass through them. So now tell me if this Baba Mohbad people, they don't see. I believe they've always believed that Prime Boy is a problem. I won't lie to you. So when the person that is talking is the native doctor that is talking, is explaining those things to Mr. Muyiwa. Now, ọ̀dọ̀ wọn ni kinní yẹn máa gbà wọlé, which means it is through them that thing will enter.
Àwọn méjì yẹn wọ́n fi síwájú ọ̀dọ́ ní ọ̀dọ́ wọn ní kí àwọn àgbà wọlé. Ẹ̀rẹ́bọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ nǹkan kàtẹ́nu wọn ẹ̀bọ̀n mẹ́rin orúkọ wọ́n ti bọ́n sí mọ́ pa ẹ̀. Ṣe yín ẹ yà kí pọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ máa ń wọ̀ṣì wọn náà, ẹ yà kí pọ̀ ṣiṣà. Ẹ wọ́. By now ẹ̀kan ti bẹ̀rẹ̀ sí ń ka ẹ̀kan lọ sí ọ̀tẹ̀ wọn ní that number one àti Ibrahim. Ẹ̀kan tó ka tẹnu by this time. Gbọ́dọ̀ máa check ẹ̀ mi máa check ẹ̀ sí. Ìjà wọn.
Now, you heard the first, the very, like I said, somebody is asking me I should bring my evidence. Okay, this one I'm playing now, no be evidence. Well, I don't even have time for you. You've read the first one, okay? Now, this is the second voice note.
Ìjà kan máa bọ́ sẹ́yìn Wùmí yẹn àti Ibrahim yẹn.
He said ìjà kan máa bọ́ sí àárín Wùmí yẹn àti Ibrahim yẹn, which means there's going to be a fight between Wùmí and Prime Boy. So now, okay, before I finish,
Wọn máa bọ́ lẹ́rìn wọn bá rẹ̀ ní kàtẹ́nu wọn nìyẹn. Bọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀, bọ́ọ̀lù ṣe lè.
that they will begin to accuse themselves. That they will begin, this thing is, it has been, this stuff is been long anyway. Now they said they will be accusing each other. That both of them, Prime Boy and Wunmi, will be accusing each other.
Bọ́ọ̀lù ní ìṣẹ̀lẹ̀, bọ́ọ̀lù ní ìṣẹ̀lẹ̀ àwọn ìbámu mẹ́ṣẹ̀ àwọn tó kù ní program ẹ̀ yẹn. Ó ní check ẹ̀ ń sìn, it's okay, ó ń lọ iṣẹ́ lọ lọ́wọ́.
He said that is how he has programmed it and work is going on on it. So another one.
Ẹ̀kọ́ ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́jọ́ mẹ́ta iṣẹ́ yìí lọ lọ́wọ́ o.
Is assuring Mr. Muyiwa that the work is going on.
Ọ̀la sọ́túnla máa parí ẹ̀, máa bẹ̀rẹ̀, máa parí ẹ̀. Àwọn náà sì ti tẹ́kí mo fi ṣe rẹ̀. So ká bá ń ṣe kàbí adìyẹ bí adìyẹ kẹrẹ ayẹ akẹrẹ. Ẹ̀pẹ̀lẹ́ sà.
The last one.
Àbàkálẹ̀ ẹ̀pẹ̀lẹ́ kú iṣẹ́ ni. Ẹ kí lè rí gbọ́? Ó yẹ kí ọkùnrin ló kọ́kọ́ máa kà o. Ibẹ̀ ni ibẹ̀ lọ́wọ́ tí máa bẹ̀rẹ̀, ọkùnrin ló kọ́kọ́ máa kà. You understand? Ọkùnrin ló kọ́kọ́ máa kà. Ẹ̀rọ bá lè tó fẹ́ kà, á máa mú wọn máa sọ kan. Mo ṣe program mo sọ fún yín o. Wọ́n máa sọ kan bíi pé number one yẹn, bàbá máa sọ pé bí ẹni pé àṣírí kan tó jọ alẹ́ rí wọn, ó fẹ́ tú, ó fẹ́ tú, ó fẹ́ tú. Ṣé yín sìn? So ẹ wà vigilant, máa wo ẹ mi bá lè ti máa ń gbọ́rọ̀ wọn. Ẹ yà wà vigilant àti máa gbọ́ wọn láti gbọ́. Ẹ lè wá fún feedback. But àtànọ́sìn Ó yẹ kí ẹ̀kan ní mo sí kan ní mo send sí wọn. Yà ilé ọkùnrin kan báyìí tó ń pè ní Ibrahim kan ní bẹ́yẹn, òun mo kọ́kọ́ lò orí ẹ̀ mo ti bẹ̀rẹ̀. Wá sórí number one yẹn, Wùmí yẹn, wá sórí number one Wùmí yẹn. Tòun pẹ̀lú akọ́ fèsì ara wọn náà, ó di eyín. So ẹ̀ṣá máa bẹ́ẹ̀ ṣe ń get solution, máa get ẹ̀kẹ́ máa gbọ́. But àmà àṣìṣe yẹ kó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, kó mo kó bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. So orí bọ́ yẹn tó lé Ibrahim yẹn, orí ẹ̀ ló kọ́ máa bẹ̀rẹ̀. Ṣẹlá sáǹsìn tá a máa mẹ́ṣọ̀ lé, tá a máa mẹ́ṣọ̀ number one yẹn, a máa mẹ́ṣọ̀ ẹ̀. So tí bá kúrò la ọ̀bọ yẹn, àwa lady yẹn, òun náà ká tẹnu ẹ̀. So oye program lẹ́yìn kan nìyẹn, program lẹ́yìn kan nípa àwọn tó mọ̀ nípa kú ẹ̀ nìyẹn. Ẹ kí máa gbọ́, ẹ máa báyìí yìí kẹ́sì solution náà, ẹ máa tó bá ń rí tẹ́ńkì question fún yín, ẹ máa bèèrè lọ́wọ́ ẹ̀ kí ló ń ṣẹlẹ̀.
Shey you have heard?
Ẹ máa kálẹ̀.
Now you have heard. Now, someone said, I read something, somebody said, "Where is Mr. Muyiwa voice in all of this?" If you are just joining, or maybe if you are there before, you bear me witness, I said that this was sent to Mr. Muyiwa. Why Mr. Muyiwa forwarded it to us? Because these were the things he discussed with us on conference call. These were the things he discussed with us on conference call. So the voice note was the person he contracted, and now you can see that his name, Wumi's name was mentioned, Prime Boy name was mentioned. Now, the question is this. If you are now asking that, how is it me that did it? At least I played the video for you to see. I played the video, this one. This particular one, I played it and you could see, you could hear. So now, like I said, the names were accompanied to all of these things. These are the names. You can see them. You can see the list. So I'm going to be reading them and I'm going to be publishing them on my TikTok. All right. So now I don't know. I believe many of you will know some of those names. Like I don't know. I like this. I know Wunmi. I know Prime Boy. And there's some people that I don't really know who they are really, but I believe many of you will know them. Someone is asking that Mr. Muyiwa sent this to me. Of course he did. Of course he did. I'm saying it with my full chest. Yes, he did. Now, number one on this list is Omowunmi Cynthia Adebanjo. If you hear your name, say, "Blood of Jesus." If you hear your name, shout, "The blood of Jesus." Now, Omowunmi Cynthia Adebanjo, Shedrack Aduragbemi Aloba, Oladapo Oreoluwa. Who is Oladapo Oreoluwa? I don't know. Who is Oladapo Oreoluwa? There's one name here called Adewale. I don't know. I don't know who they are really. To be honest, I don't know. So who would have sent me this if not for him? Now, I stop at Bolutife. Okay, Bolutife Adeyemo, Adewale Akorede. Who is Adewale Akorede? Azeez Adesina Fashola. Azeez Adesina Fashola. Ibrahim Olúwatósìn Owódùnní. Fèyíṣayọ̀ Ògèdèngbé. Ayọ̀bámi Sodiq. Samson Balogun. Who is Ayọ̀bámi Sodiq? Who is Ayọ̀bámi Sodiq? Then we have Samson Balogun. Who is Samson Balogun? Samson Balogun.
Who is Samson Balogun? We have Ajishegiri. Ajishegiri Sultan Ayobami. Ajishegiri Sultan Ayobami. I also have Aderito Fawaz Ademola. Aderito Fawaz Ademola. I also have Olanrewaju Idris Adedoja. Olanrewaju Idris Adedoja. I have Iyabo Ojo. Iyabo Ojo. Ayinde. I also have Ayinde Habib Idowu Damola. Please like, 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 like. Adewale. Okay, sorry. Ayinde Habib Idowu Ademola. I also have Bella Shmurda. Bella Shmurda. Now, there's one more name here. The last name. The last name. The last name here. I don't know if I should mention the name. The last name here, I really don't know if I should mention the name. There are others, oh, there are others. I don't know if I should mention the name. It's going to cause a whole lot.